Real love cannot be hidden. It will always find a way through. Just as King Wasiu Ayinde Marshal and his well wife Fathia Alalubarika Irorunola Marshal showed the world that it is not over for them yet. Hello everyone, you're so much welcome. This hug by Kwam and Titi Fathia has set the internet on boom boom boom. Remember, K1 lost his mother about 3-4 days ago, and the video will come out that day. We can't stop talking about it. Our condolence to Baba Wasiu, because losing a mother, oh my God, look at that hug. This hug don scatter everywhere. Everywhere don scatter. The people, lovers of Wasiu, lovers of Titi, lovers of gist, and all of that, this thing has got us talking in the last 3 days. Now we are thinking to be like, you see this thing called love. Yoruba we say, "Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni." Yes, ọ̀rọ̀ ìfẹ́ is àdánwò. You can't control who your feelings or energies flows to. And the fact that you love somebody dearly, the fact that you are built love with somebody does not mean that you might not have issues. In fact, when your issues come, it will be like that is the end of the world. But when things simmer down, when push comes to shove, see the way she just quickly consoled him. It was the men that were around him that were consoling him, but she stepped forward immediately and she used her handkerchief, handkerchief olówó. Whoever knows Titi will know that everything about her is luxury, though she doesn't say it. She doesn't flaunt things like that. But now people will get eye for luxury, we get eye for good things. Go see, say this woman is loaded. Yes, she's loaded, but she's very, very, very quiet. From her parentage, which you cannot take from her, to her bàbá àti ìyá tán lórúkọ gidi l'Ékòó yìí. Kò ń ṣe rice and beans rárá, orúkọ tó ti build tirelessly over the years. Tó tún bímọ náà tó mọ iṣẹ́ ṣe, tí ò ń ṣe àwọn chochochochochochocho. No be rice and beans. Like I said, life will always happen. But when life happens, how do we handle it? This show of affection, àwa wò pé, ah, ńbo lẹlẹ́bà yellow wà? Ẹlẹ́bà yellow is not, báwo ni mo fẹ́ sọ, kò ṣe pa fi ń bú Ella o. Nǹkan tí ọkọ ẹ̀ pè nínú orin nìyẹn o. So for those who have not heard the orin tí Wasiu kọ on stage tó sọ pé ẹlẹ́bà yellow, tó refer sí ìyàwó wọn Ella, a ní ká sáré já yín sí nìyẹn. So it's so heartbreaking, you know how Alhaji burst into tears. Kò sí bí ìyá èèyàn ṣe lè dàgbà tó. Kódà kí màmá pé 200 years, Wasiu will still shed these tears. He will still shed it. Eh, look at the way she quickly comforted her man and everything. One thing is that people know that Wasiu is very strict. He's a disciplinarian. One of the high points of his life is that he is a hard worker. We don't talk about Wasiu's hard work enough. I think we'll do that in another podcast. Baba works like bí ẹn pọ́n jẹ̀yàn lówó ni. Bàbá ṣiṣẹ́ bí ẹ̀gbà tó yẹ pé loan wà lọ́rùn wọn constantly tó fẹ́ san ni. The agility, the determination, the way Baba updates his skills is to be studied in music department in Nigeria. Honestly, but ah, kì í appreciate nǹkan, especially tẹ́ni yẹn bá wà life. Nígbà tẹ́ni yẹn bá páyé tán ni a máa appreciate it. Well, let's go back to our main koko gist, because Wasiu is human, but he has done so well as far as his craft is concerned in Nigeria and in diaspora. So bí Títí ṣe hug ọkọ ẹ̀ rán pé ẹ́ a máa rò pé eléyìí ní kọ́kọ́ wa kàn ní ká chip eléyìí ní a máa yín jẹ́ ní o. Àti show ti mọ́tò tí bàbá jẹ́ kí Títí jókòó síwájú, tí ẹlẹ́bà yellow jókòó sẹ́yìn. Wọ́n á wò pé, well, ọlọ́mọ ló lọ́kọ. And one thing that has always been obvious is that right from the word go, the affection, chemistry tó wà lára between Títí àti bàbá, ha, chemistry yẹn ga. This moment is something we were used to before Emmanuela came into the picture. Bàbá máa pe Títí sẹ́gbẹ̀ẹ́ ara wọn tó bá ti ń play báyìí. Wọ́n máa fọwọ́ ṣe lára, wọ́n máa kọrin ìfẹ́ fún, and you know this woman is extremely shy. Tó máa fọwọ́ máa nu ojú ara wọn, máa nu sweat ara wọn kúrò. The love is just so, and she is a peaceful woman.
Sórí bó ṣe lè wù kó peaceful, kó quiet tó, life will still happen to you. But you see that your reservoir of peace tó ti ní yẹn, at such trying moments, you can suck into it. That is one thing tó wà so clear in all of these things, because one would think like, ah, kí ni bàbá Wasiu tún wà? Ó máa ti bímọ mẹ́ta fún yín, ẹ̀yin náà ti bímọ rẹpẹtẹ, ilẹ̀ ti kún bámú. But nígbà tí Ella came into the picture, Ella is a client and friend of Titi Masha. And like I've said severally, when man wants to test his gbola outside, e better make you go test am where the woman no know the person at all. Ju pé kó wá lọ test ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ customer ẹ̀, lọ́dọ̀ ọ̀rẹ́ ẹ̀, lọ́dọ̀ client. No, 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 no. It hurts a woman so deeply. But one thing is that Titi did not come out to drag her husband. She kept quiet. Ṣé mo pé a ti ń gbé lápúrúkú for some time náà pé despite the fact pé Alhaji fẹ́ Ella, Alhaji ò fi Títí sílẹ̀. Alhaji ò fi Títí sílẹ̀. Kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Kálájì láwọn ò fóbìnrin kan mọ́, kó tún wá máa gbé sórí. Débi pé jọ́ yìí tán lọ play fáwọn oníkíjìpá yìí. Alhaji tún, wọ́n tún porúkọ Àjíkẹ́ Ọ̀kín ìyẹn ẹlẹ́bà yẹ́lò. Wọ́n tún sa Àdùfẹ́ náà ìyẹn Títí Masha. Hey! In fact, and as the legal wife of Alhaji, Alhaji really adores her. Yeah. And the kind of chemistry, ṣé mo káwọn ọkùnrin wa yìí náà tó bá tí ì nàgà, kán lọ garùn síbì kan, kán rí bó ṣe rí, wọn ò ní appreciate nǹkan táwọn ní sílẹ̀. Wọn ò ní appreciate ẹ̀. Alhaji wa ní, ẹ́, ìyẹn obìnrin tó jẹ́ pé mo fẹ́ ní, mo fẹ́ legally, ọkùnrin kan wá gbà lọ bẹ́ẹ̀ yẹn. Ah! Alhaji bá lọ wọ́n nǹkan wọn padà pé Títí Àdùfẹ́, ìyàwó mi ló jẹ́, legal wife mi ni ẹ́. Mi ò divorce ẹ. Mi ò dìdí gbé Ìkòyí registry wá sí Ìjẹ̀bú Òde ni tá a fi ṣe wedding. Mi ò dẹ̀ sọ pé mi ò ṣe mọ́. Ìjà ló dé tí kíni tí orin dòwe. Because this thing you are seeing, this hug you are seeing now is not a result of today. It's been months of reconciliation of mind, reconciliation of soul, and definitely reconciliation of body. Because once débẹ̀, always débẹ̀. Ọlọ́mọ mẹ́ta. Ah! Ọlọ́mọ mẹ́ta ṣẹlẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin wa yìí. Our society is very patriarchal. Ọkùnrin ló ní world. Kódà kí bàbá ti lọ fẹ́ ìyàwó 10, kó lóun fẹ́ padà sọ́dọ̀ Títí déédéé ni. But ṣé obìnrin tóbìnrin bá lọ bẹ́yẹn, tó bá ti fọ́kọ gan, kó ṣe pọ́kùnrin ò lè overlook ẹ̀, tó bá really love ìyàwó ẹ̀ pé despite ó bá wọn kò bímọ síbòmíì, tó bá wọn kò fẹ́ lòmíì, I still want you, I still want you náà ni. Ibi tí ìfẹ́ bá ti wà, ohun gbogbo máa ń di ṣíṣe ni. Ṣé ẹ gbọ́ mi dáadáa? Ohun tí ibi tí ìfẹ́ bá ti wà, ohun gbogbo máa ń di ṣíṣe ni. In fact, pẹ̀lú bí another short clip kan tó wà bí tí immediately after this one tí bàbá ní kí Emmanuela jókòó sẹ́sẹ̀ àwọn, ó wá ní kí Títí náà jókòó sí the other ẹsẹ̀. Ah, ìyẹn bá ní, "I'm okay, I'm fine." A máa mú sọ́mọ máa yin jẹ ni, bó mọ̀ pé máa ti wò torí fíìmù ó ti fọ́ká, fídíò yẹn ti fọ́ká sí gbòòrò ayé. Àwa wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀ ní 8 days níjọ́ Friday. Bàbá ti bá àwọn èèyàn ṣe gan-an. The who and who is who. Eh? Láti ìgbà tí bàbá ti bẹ̀rẹ̀ eré, àwọn tí bàbá ti ní keep relationship pẹ̀lú families wọn, pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn both in Lagos, outside Lagos, abroad. Ah, kì í ṣe kékeré. In fact, as I speak now, àti rí àwọn videos táwọn Nollywood actresses, àwọn captains of industries, àwọn government bodies tó ti wá pay condolence wọn sí Alhaji. Dá wò pé aṣọ wo la wá fẹ́ mú jọ Friday báyìí? Aṣọ wo la wá fẹ́ mú jọ Friday báyìí? Báwo la ti fẹ́ ṣe é? But àmọ́ pé Alhaji bó bá ṣe wọ́n ká ṣe, ó máa yẹ yín. Nítorí pé ohun ayọ̀ lẹ fẹ́ ṣe. Kéèyàn gbẹ̀yìn ìyá ẹ̀, kí ìyá èèyàn dàgbà dé age 105. Ah! Bàbá big deal gidi ni. Bàbá bóyá nínú ọdún kan kéèyàn tó rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bóyá ló máa wọ 20. Ẹ bá drop comment sí comment section.